Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allah, alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin. Allah, adúpẹ́ fún ọba Ọlọ́run, ọba tó ní gbogbo nǹkan nìkan níbi tí kan wà àti ibi tí ó sì. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Àfihàn fún aláìlọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ará mi, orúkọ tèmi ni Alhaji Ismaila Isa aka Ẹsàdúrà. Wíwá wa lénìí kò sóhun méjì tá a wá fún, àwa dúpẹ́ fọlọ́run ni. Àwọn ọ̀jọ̀gbọ́n bọ̀, wọ́n ní tẹ́rú bá mọ núrù ẹ̀rọ adúpẹ́. Alihamdulilayi rabbil alamin, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, òdù ni wá, à ń ṣàìmọ́lóko. Ọ̀pẹ́ àti máa pẹ́ bọ̀bọ́ yóò tún dé, kí ló tún fẹ́ sọ? À ní nǹkan méjì táwọn sọ lénìí lẹ́yìn ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí wàá ní ìdí ọpẹ́ wa gangan? Ìdí ọpẹ́ wa ò dá lórí èèyàn méjì mẹ́ta náà, bí ó ṣe lórí bàbá wa, ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, olólùfẹ́ wa, ànábì tiwa. Ta ni mò ń pè rí? Musiliu Àyìndé ọmọ Akínsọ̀yà, tí ó bá ìmọ̀ sí Olúọmọ. Kábíyèsí o, mòwúlẹ̀ forí adé o. Lórí awuyewuye lórí iṣẹ́ wa báyé ń sọ fún yín kọjá, ẹ̀rí pààyàn ọpẹ́ ti yọ, ayé ọpẹ́ ti yọ, because Yorùbá bọ̀, Yorùbá ní Ọlọ́run òun fèèyàn tiẹ̀ sílẹ̀, Ọlọ́run ò dẹ̀ ń sílẹ̀ yẹn alábòsí. A sọ ní ìta ṣe kọjá nígbà tá à ń kí bàbá wa fún ọjọ́ ìbí wọn, àsọjọ́ náà lọ́hùn wípé gbogbo rògbòdìyàn tó ń lọ yìí, Ọlọ́run ọba ló máa ń ṣèdájọ́ àfẹ́yìn pẹ́ràn. A sọ fún yín yẹn yàrá bí ọmọ Akínsọ̀yà, mo kí yín kú oríire bàbá mi, ẹ kú oríire ni o. Mo wá fásitì ibi Ọlọ́run bá fún yín ọkọ̀ tuntun tí Ọlọ́run ṣe gbèsè àrẹ̀lẹ̀ yín lọ́wọ́ tẹ́fẹ́ máa darí báyìí nílùú Èkó. Ẹ ní ṣìwà, ẹ ní ṣìwà darí o, ẹ ní ṣìwà darí. Àbá ẹ rí pé ibi tí eléyìí tó mú mi lómi dé, ẹ rí pé nu stúdíò la wà, eléyìí tún yàtọ̀ sọ́wọ́n ìta àṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo pè lórí ọ̀rọ̀ ìkẹta tá a máa ṣe rè, ìkẹrin àìdí wá sínú stúdíò láti wá tún sọ̀rọ̀ láti fi ṣe ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A sọ ní ìtàṣẹ last, ọmọ àlè National Union ti dàgbà Lagos State. Àsọfọ́ àti labí náà, ọmọdé bá yín sọ, àgbà bá yín sọ, ọkùnrin bá yín sọ, obìnrin bá yín sọ, onílé sọ, àlejò gbọ́ sọ. Inú burúkú, inú òṣì tẹ́ ẹ ní, ẹni bí tó járí sí gbẹ̀tẹ́ nípa at the end of the day tí Àyìndé ọmọ Akínsọ̀yà, ibi ọpẹ́ ló bọ́ sí, ibi ọpẹ́ ló bọ́ sí. Mo sọ last kìíní tí mo ṣe ewúrẹ́ kan, because àwọn òrẹ́ dàbí anybody ṣe pé wọ́n ti tó, wọ́n ti yàn àyìn ọmọ ọ̀fun Musiliu, ó lóun fẹ́ jà, ó lóun fẹ́ dẹ́kẹ̀rú. Ṣẹ́rí ẹ̀yin èèyàn wa náà tẹ́ ń wo, tẹ́ máa wo social media, ó yẹ kẹ́tí ní sìnkú àwọn kan àtẹ pé irọ́ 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 ti pọ̀ jù. Ẹ wo ààrẹ àti bẹ́ẹ̀ nìkan jà bá ti bẹ́ẹ̀ nìkan bínú àti bẹ́ẹ̀, àwa dúpẹ́ fọlọ́run ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ Akínsọ̀yà, èmi Ismaila ọmọ Isa, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ipò tuntun tọ́lọ́run gbé yín sí yìí, Ọlọ́run bá mi kọ́ yín mọ̀ ọ́n ṣe. Ẹ ní tẹ́lọ́run olólùfẹ́ yín lágbára Ọlọ́run. Àbá mo bá yín dúpẹ́. Lẹ́yìn pa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa kí bàbá wa, àkí ẹ̀gbọ́n wa, àkí aṣáájú wa, His Excellency my governor, bàbá akínyìn o. A dúpẹ́ gidi gan-an lọ́wọ́ yín, because mo sọnù last video tí mo ṣe ipe kẹ́ jọ̀ọ́.
Ẹ má gbọ́ tọ́wọn ẹlẹ́gàn. Governor Sanwó-Olú, mo kí yín, because àwa kan ti wà tá a ti wà nù pààyàn kéke pé bó lọ̀rọ̀ yìí fẹ́ já sí. Tó bá gba kíní lọ́wọ́ Àyìndé, ẹ mọ iye èèyàn tẹ́bí máa pa ni. Bàbá, mo kí yín gan, mo kí yín, mo kí yín bàbá. Ọlọ́run ẹ̀ bàbá mi kọ́ yín mọ̀ ọ́n ṣe. Ẹ̀yin náà ní wálẹ̀ o, my governor, ẹ̀ ní wálẹ̀, ẹ̀ ní jábọ́. Ọmọ Akínsọ̀yà, lẹ́ẹ̀kan sí, my boss, congratulations, mo kí yín gan. Ìdùnnú ò jẹ́ kí ọ̀rọ̀ lè pọ̀ jù lénìí because I'm happy. Ìdùnnú kò jẹ́ kí ọ̀rọ̀ lè pọ̀ jù. Lẹ́yìn pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ kí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tí Ọlọ́run lò, tí Ọlọ́run kọ́ ọmọ ṣe tó bá tọ́ wọn sọ́nà. Mo wá fọlá inú oṣù tá a wà yìí, mo tún fi bẹ́ Ọlọ́run fún yín lẹ́ẹ̀kan sí. Ọmọ Akínsọ̀yà, ẹ ní jábọ́, ẹ ní tẹ́, ẹ ní wálẹ̀ o bàbá. Ọlọ́run akọ yín mọ̀ ṣe. Ọ̀tá pọ̀ o bàbá, ọ̀tá pọ̀. Ọlọ́run wọlá pé olóògbé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló gbé borí ọ̀tá nílùú Mẹ́kà. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ abá ń gbé gorí ọ̀tá o. Ọ̀tá máa pọ̀ sí ní bàbá.